Àwọn obìnrin fẹ̀hónú hàn lọ sí ààfin ọba ni wọ́n bá dáná sun ilé kábíyèsí. Inú hílàhílo làwọn olùgbé ìlú tí wọ́n ń pè ní Boko ní ìpínlẹ̀ Plateau wà báyìí, pẹ̀lú bí ìbínú ṣe gbé àwọn obìnrin ìlú náà wọ̀ bí ẹ̀wù, tí wọ́n sì dáná sun ilé ọba wọn lásìkò tí wọ́n lọ fẹ̀hónú hàn lọ sí ààfin. Ọlọ́run pàápàá ló kó orí adé náà yọ Ọba Saaf Adanshin fúnra rẹ̀ nínú ìkọlù ọ̀hún tó wáyé ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 5 oṣù kínní ọdún 2024 yìí, nítorí àwọn èèyàn náà kò kọ̀ bí kábíyèsí bá lè jóná mọ́lé kó jóná mọ́lé. Ìfẹ̀hónúhàn àwọn abiyamọ ayé ọ̀hún pẹ̀lú àwọn ọ̀dọ́ díẹ̀ eléyìí tó wáyé ní àárín wọn ló wáyé nítorí bí àwọn agbófinró ṣe ń mú àwọn ọ̀dọ́ ìlú jù sí àtìmọ́lé látàrí ìfẹ̀hónúhàn kan léyìí tí wọ́n kọ́ ṣe síwájú lórí ìkọlù tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe sí agbègbè náà ní gbọmọgbọmọ, eléyìí tí ó sì ti rán ẹgbẹẹgbẹ̀rún èèyàn lọ sí ọ̀run àpàpàǹdodo, tí ọ̀pọ̀ nínú àwọn obìnrin wọ̀nyí ti di opó òjijì, tí àwọn ọmọ wọn pàápàá sì ti di aláìní babaláyé mọ́. Ṣùgbọ́n kàkà kí kábíyèsí àti àwọn tí ọ̀rọ̀ kàn kàn wá ọ̀nà àbáyọ sí eléyìí, níṣe ni àwọn agbófinró àti àwọn sójà bọ́ sí àárín ìlú, tó sì tún bẹ̀rẹ̀ sí kó àwọn ọ̀dọ́ tó kù láàrin ìlú jù sí àtìmọ́lé. Eléyìí ló bí àwọn abiyamọ ọ̀hún nínú, tí wọ́n sì ní kàkà kí wọ́n ṣe ègbè lẹ́yìn àwọn aráàlú, ńṣe ni àwọn iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá tún ń ṣègbè lẹ́yìn àwọn agbébọn tó wá ń ṣekú pa wọ́n. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.